Bá wò pé kọ́ ọbẹ̀ gbé òṣèlú PDP lọ, àbí kọ́ ọba APC lọ, àbẹ́gbẹ́ ADC lọ, ó pé ọdún kó borí Yọmí lọ. Jẹ́ kí n mọ̀ ọ́, kì í ṣe láti bẹ́ẹ̀ jà, a kàn ṣe calculation wa well ni. Sọ fún mi pé alájà ní bínú ni o, PDP lèmi bá lọ o, APC lèmi bá lọ o, màá kàn ní mo bá lọ sí ọ́. Ní 2027, ìta sọ yìí ó jáde live. Ẹ̀rí pé gbàmí màá ní ẹ pa kámẹ́rà, ẹ má pa kámẹ́rà.
Ẹ̀yin Ọ̀yọ́, kẹ́ tó máa wo fídíò yòókù lọ, ẹ kú oríire. Ẹ máa bá mi drop ẹ̀sìpẹ̀sì comment section pé a big congratulations to us, Oríyọmí has finally come out. Wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ campaign for this 2027 governorship election. Wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀ ní pẹrẹu. Ẹ ti understand? Inú tèmi ń dùn yàtọ̀. Ọ̀yọ́ ń pè, Ọ̀yọ́ ń pè ọ́, Oríyọmí wá rule wa o, Oríyọmí wá rule wa. Ń sìn báyìí, Oríyọmí ti jáde, campaign dẹ̀ ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Wọ́n wá ní nǹkan kan ní o, kẹ́ ẹ make sure pé everybody need láti ní voters card yẹ, ní voters card rẹ lọ́wọ́. Gbọ́dọ̀ ẹ̀ bá wo fídíò yìí dé parí, ó possible kó má yé yín dáadáa. Ah, ẹja farabalẹ̀ ká wo campaign yẹn, à ń padà bọ̀ wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹja lọ báyìí.
Ààrẹ sí ọ́ o. Ó sòjòjò lálàáfíà o. Ẹ wò gbà tí wọ́n ti sí i. Tí ò bá tí ì gbà, ó yẹ kí wọ́n ti register online báyìí. Tó o dẹ̀ lọ ṣe fingerprint. Kó ẹ̀hẹ́n ẹ voters card ní wà. Ẹ̀hẹ́n ẹ ti ṣe. Ẹ ṣe mọ́ mi, yóò dáa fún yín. Ẹ tí ò bá tí ì ṣe, tó bá ti dàárọ̀ ọ̀la, kódà tó o bá tí ì ṣe, tó o bá wà ń bí, wọ́n lè bọ́ ọ ṣe kó o tó lọ. Àṣẹ torí Yọmí, àṣẹ torí Yọmí, o ní voters card, Ọlọ́run gan, inú Ọlọ́run ò dùn sí ọ o. Kò dá rárá o, ìkà ni ọ o, apààyàn ni ọ o, abatẹnijẹ́ ni ọ o. Yá abatẹnijẹ́ ni ọ o. Lọ ní voters card o. Ibi tó gbìn sí ló ti fẹ́ máa ká o. Ibi tó ṣe ló fẹ́ jẹ́ eye service ni o. Ẹ jọ̀ọ́ o. Tẹ́ ẹ bá lọ local government, tẹ́rọ bá pọ̀ ń bẹ̀, ẹ máa lọ secretariat, wọ́n dá yín lóhùn níbi INEC office ní secretariat ibẹ̀, wàhálà wọ́n dá yín lóhùn, wọ́n bá ń ṣe ẹ kàn sọ bí tẹ́ẹ̀tì dìbò, wọ́n dẹ̀ bá ń ṣe kí káàdì jáde kan pè é kẹ́ wá gbà lókù. Ẹ jọ̀ọ́, àti kéde ẹ̀ tipẹ́, aburú ńlá ni kọ́ wà pẹ̀lú Oríyọmí kọ́ wọ́n lè voters card. Ah ah. Ebe bá a ṣe pé dọ́ńjọ́ ní náà ní tá a fi ṣe kinní yẹn fún wọn. A ṣe kinní yẹn fún wọn. Oríyọmí dé. Mo wá fẹ́ sọ kinní kan báyìí, eléyìí ṣe díẹ̀, ṣùgbọ́n má tijú, má tijú, má tijú, má tijú, o lè má jáde gbangba. Tó bá jẹ́ pé àwọn kan wà ń bì, o lè jẹ́ member, o lè jẹ́ coordinator. Èèyàn máa ń wé chance ẹ̀ ni. Tó bá wò pé kọ́ ọ bẹ́gbẹ́ òṣèlú PDP lọ, àbí kọ́ ọ bá APC lọ, àbẹ́gbẹ́ ADC lọ, ó pé ọdún kó borí Yọmí lọ. Jẹ́ kí n mọ̀ ọ́, kì í ṣe láti bẹ́ẹ̀ jà, a kàn ṣe calculation wa well ni. Torí bẹ́yàn kan bá lọ, igba èèyàn rọ́pò. So àfi ní máa fi ọ́ sọ́lé, àfi fọlọ́n sọ́lé bí ọba wà. Ní 2027, ìta sọ yìí ó jáde live. Ẹ rí pé gbàmí màá ní ẹ pa kámẹ́rà, ẹ má pa kámẹ́rà, ẹ tẹ̀ sílẹ̀. Tó o bá ń sọ Oríyọmí Hamzat tó o wà ní PDP, tó o sọ Oríyọmí Hamzat tó o wà ní APC, tó o sọ Oríyọmí Hamzat tó o wà ní ADC, tó o lè wá borí Yọmí pé ibo là ń lọ, tó o wà lóyà sí ẹgbẹ́ yẹn ju Oríyọmí Hamzat lọ, tó o sọ pé o ò lè kú òun ẹgbẹ́ ń o, ìwọ kàn sọ Oríyọmí Hamzat ni o, o ò ní problem pẹ̀lú Oríyọmí Hamzat o.
Ó wàláhì òní bóyá pẹ̀lú Oríyọmí Hamzat. Wọ́n sáà jẹ́ káwọn mọ̀ ọ́. Oríyọmí dé. Torí ọ̀pọ̀lọpọ̀ nù yín náà, èmi náà mo kúkú ọ̀pọ̀lọpọ̀ wọ PDP inú yín. Àbí? Ah. Èmi mo kó ọ̀pọ̀lọpọ̀ nù yín wọ PDP. Èmi orí èmi tí mo kó yín wọ bẹ̀ ọ̀gbà káàdì bẹ̀. Ẹ wá bá mi ṣe pé kẹ́ ẹ gba káàdì, mo ní ẹ gbà á. Tó bá ti jẹ́ pé tí wọ́n pé ọ nítorí Yọmí lọ, wàláì kò síjà, wàláì kò síjà, wàláì kò síjà. Ṣùgbọ́n sọ fún mi pé alájẹ ẹ̀ ní bínú ni o, PDP lèmi ń bá lọ o, APC lèmi ń bá lọ o. Màá kàn ní mo bá lọ sí ọ́, mo bá lọ sí ọ́ o, Ọlọ́run jí ogún lẹ̀ láyọ̀. Oríyọmí dé. Tó bá jẹ́ pé coordinator ni ọ́ tí wọ́n fi ọ́ joyè wọ́ọ̀dù inú ẹgbẹ́ òṣèlú tó ń ṣe, bóyá PDP ni ọ́ ni o, àbí APC ni ọ́ ni o, tí wọ́n ti fi ọ́ joyè wọ́ọ̀dù, tó wá jẹ́ pé oyè yẹn pé ẹ, ó dùn mọ́ ẹ, ó fara mọ́ ẹ, ó pé ọdún tiwa lọ, mo bọ́ lọ́hùn sí ọ́. Tó bá jẹ́ pé Oríyọmí dé, tó bá jẹ́ pé jẹ́ kí n mọ̀, wàláhì àníbọ̀jà, ọlọ́ngbọ́ àníbọ̀jà. Ọ nígbà tó jẹ́ pé Ọlọ́run ti sọ̀rọ̀ tiẹ̀ lọ́jọ́ pé ìwọ tó ẹ̀kọ́ gbàlejò èèyàn, wọ́n padà gbàlejò rẹ ní, wọ́n padà dé náà kí ọ káàbọ̀. Oríyọmí dé. Ṣé ẹ mọ̀ pé kò sí tó burú nínú kéèyàn gbé góòlù lọ́wọ́ kó dẹ̀ fi tọrọ fún pàǹdà? Tó bá jẹ́ pé bó ṣe bá ṣe nìyẹn, mo bọ́ lọ́hùn sí ọ́. Ọlọ́run jẹ́ ogún rẹ̀ láyọ̀. Ìtọ́kẹ̀ ṣe fún wa ni pé tó bá jẹ́ pé coordinator ni ọ́, wàá kó àwọn ọmọ ẹgbẹ́ mi, wàá kó àwọn tèmi fún mi. Ẹ́, torí kọ́ lónìí, èyí tó jẹ́ tèmi ò lè kó lọ, èyí tó jẹ́ tiẹ̀ máa mú un lọ. Ìwọ ló mọ tó fẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ sì wá ń bí tí wọ́n bá ń gba, tó ti ń gba káàdì lọ́wọ́ yín nítorí 2,000. Anyway, ẹ má bínú, I will not say that. Kò ẹ̀ sí bẹ́ẹ̀, ẹ̀ sí bẹ́ẹ̀, ẹ̀ sí bẹ́ẹ̀. Ìyá ọ̀kẹ́ yín, ìyá ọ̀kẹ́ yín. Mo jẹ́rìí yín, ẹ má bínú, kì í ṣe ti yín, mo dá padà.
Ibi ọba lọ là ń lọ. Àwọn ọmọ ní padà o. Ibi ọba lọ là ń lọ. Àwọn ọmọ ní padà o. Ibi ọba lọ là ń lọ. Oríyọmí, ibi ọba lọ là ń lọ. Ibi ọba lọ là ń lọ. Àwọn ọmọ ní padà o. Ibi ọba lọ là ń lọ. Ọlọ́run tó lẹ́rù ọba gbé. Ọlọ́run tó lẹ́rù ọba gbé. Ṣèbá lọ́run tó lẹ́rù ló lòṣùká. Ọlọ́run tó lẹ́rù ọba. Oríyọmí ni o, Oríyọmí ni o. Ìràwọ̀ tó yọ lókè téńté. Oríyọmí, ẹ sọ̀rọ̀ sókè. Oríyọmí ni. Ìràwọ̀ tó yọ lókè téńté. Oríyọmí ni. Ìràwọ̀ tó yọ lókè téńté.
Oríyọmí dé. Oríyọmí.
Kì í bá wá ṣe pé àìláròjinlẹ̀, gbogbo tí ń bẹ lọ́yọ̀ọ́ State, Oríyọmí dé. Ẹ dákun, ẹ gbọ́ mi. Oríyọmí dé. Gbogbo tí ń bẹ lọ́yọ̀ọ́ State, kódà àwọn tẹ̀ ń lọ sábà, àwọn, sorry, oh, àwọn tí wọ́n ń lọ sábà, àwọn tí wọ́n ń pè ní nǹkan, wọ́n mọ̀ wípé ní 2027, in 2027, ìbò Ọ̀yọ́ State yóò yàtọ̀ sí. Ẹ jẹ́ n sọ̀rọ̀. Oríyọmí dé. Oríyọmí dé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dé o, ẹ dé o. Oríyọmí dé. Wọ́n mọ̀ pé ní 2027 yóò yàtọ̀ sí táwọn ti ń ṣe é bọ̀ tẹ́lẹ̀. Ó sì ń gbọ́ pé Ọ̀yọ́ ń pè ọ yẹn, ó sì gbọ́ pé Oríyọmí ni. Yóò tiẹ̀ dáhùn, kò ní dáhùn. Kí ló sọnù lọ́ọ̀rẹ́ tó ń wá kí? Ah. Ẹ jókòó, ẹ jókòó, ẹ má jókòó ló mọ̀ mí lẹ́sẹ̀ o. Ẹ jó, ó tó, ó tó, ó tó, ó tó, ó tó o. Oríyọmí dé. Aráàlú ọkà ìlà, aráàlú ló lóun fẹ́ ṣe nǹkan, Ọlọ́run sì lóun ti ṣe tán pẹ̀lú wọn. Kí ló ní sùúrù sí tó ń sáàkì? Èló náà fẹ́ fún wọn? Èló wọn ń fún wọn? Ìjẹkújẹ, ọwọ́ fẹ́ ta ogún ní rẹ. Ṣé o mọ̀ pé ogún ní rẹ lórí Yomi Hamzat Farm ni? Ẹ́ ó ṣoríire. Ẹ bá gba fóònù obìnrin wa. Láyé kíni? Láyé kíni? Láyé GGM. Okay. Tiwa náà lóde. A ti mọ̀ pọ́lọ́hún tó lẹ́rù ọba wa gbé. Oríyọmí dé. Láwù ẹrẹ̀bẹ̀ o, ẹrẹ̀bẹ̀ láwù, ayé ilé láwù ẹrẹ̀bẹ̀. Adéwọ̀lú onígbà kádìgbò ká mọ̀ wọlé o. Tinubu onígbà kádìgbò ká mọ̀ wọlé o. Ṣèyí Mákindé ò lè gbà kádìgbò ká mọ̀ wọlé o. Oríyọmí dé. Oríyọmí dé. Aráàlú ò ní gbà kádìbò ká má jí gbé o. Oríyọmí dé. Oríyọmí dé. Mo ní aráàlú ò ní gbà kádìbò kí wọ́n jí gbé. Aráàlú ò ní gbà kádìbò kí wọ́n jí gbé o. Oríyọmí dé.
Jẹ́ nǹkan orin yẹn kẹ́ ẹ lè máa rí kọ kí n mú gbogbo ẹ̀ wá kọ̀ọ̀kan. Mo ní láwù ẹrẹ̀bẹ̀ ẹrẹ̀bẹ̀ láwù Adéwọlú onígbà kádìbò ká mọ̀ wọlé o. Àkọ́kọ́ nìyẹn, Tinubu onígbà kádìbò ká mọ̀ wọlé o. Ó di kẹta, Ṣèyí Mákindé onígbà kádìbò ká mọ̀ wọlé o. Last one, aráàlú onígbà kádìbò kí wọ́n ti gbé o. Oríyọmí dé! Oríyọmí dé! Wọn àti rí nǹkan kan. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, àní kí láti rí o. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kí láti rí. A sì máa gòkè sí torí bí kí ìgbàlà yẹn tà wá. Ó ṣọ́ọ̀jù pé ta láǹtakùn. Láti bí dèdò ó máa tún takùn lọ dádó. Pàdó àwáyé àtúmọ̀ tẹ̀wé. Ó tó Oríyọmí dé. Ẹ̀yin tẹ́ ẹ wá láti Dòdà. Tẹ́ ẹ bá dòdò, ẹ bá ń kí gómìnà dó. Ẹ̀yin Ìdódà, ẹ bá kí gómìnà dó. Gómìnà Oríyọmí dé. So ẹ jẹ́ ká dúró déédéé, ẹ jẹ́ ká fi ọkàn balẹ̀. Bẹ́ẹ̀nìkan bá gbowó wá, sàrà yọ sí ni o. Ẹ gbowó wọn o, ẹ gbà á, owó yín ni, kì í ṣe owó mi tẹ́ ẹ bá ṣe, owó tẹ́ ẹ ti ṣe ni. Àbíjọ ní tí mo kó yín jọ, ta ni mo ní àdìbò fún? Àwọn ta ni mo ní àdìbò fún? Tẹ́ ẹ bá gbowó dé nìsín, owó kí wọ́n ṣe. Eré tó ṣáájú oníṣẹ́ ti gbowó ẹ̀. Tẹ́ ẹ bá gbowó dé sí, owó kí ni? Owó wájú ni. Ẹ gba owó ọwọ́ wọn, ẹ tún fọmi sàn wọ́n lọ́wọ́ nù. Nínú yín, ẹ sáà tọ́jú káàdì tẹ́ bá ti ń túlé. Tẹ́ bá ti ní káàdì yìí, kẹ́ sọ pé máa ṣe fàájì. Ẹ jẹ́ ṣe bí ọmọ ọkọ ìgbókù rẹ. Ká ṣe bí ọmọ ọkọ. Ẹ jẹ́ ṣe bí ọmọ ọkọ. Ká gbà bàdàn ká. Ó tó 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 ó tó ó tó ó tó ó tó. Olúwamídé. Ẹ ṣé gan. Ó tó ó tó ó tó. Àwọn èèyàn wa tá a bá mọ̀ pé wọ́n ti. A fi ṣe apá wọn. Ìdí ẹjọ́ yẹn kò ṣe é sọ. Ìdí ẹjọ́ yẹn kò ṣe é. Ẹ pé wọn ó ṣàlàyé o ohun tí a bá ṣe wọ́n. Ẹ pé wọn ó ṣàlàyé ìjà tí a bá wọn jà. Ìdí ẹjọ́ yẹn kò ṣe é sọ. Nígbà tẹ́ ẹ bá ṣe tán, kẹ́ ẹ láwa là ń ṣe yín, orí yín ni ò pé ẹ gbọ́. Àwa kì í ṣe èèyàn, ohun tẹ́ ẹ fẹ́ lẹ́yàn láàyò. Orí yín ọ̀dà tẹ́ ẹ láwa là ń ṣe. Tẹ́ ẹ bá wa là ń ṣe yín, tẹ́ ẹ bá wa là ń ṣe yín. Orí yín ọ̀dà tẹ́ ẹ láwa Ẹ ṣé gan-an. Ó tó, ó tó, ó tó, ó tó.
Ẹ má jẹ́ kí n gbà wá lákòókò. Ẹ ti rí i. Ah! Ẹ mọ̀ kú. Ẹ wo, ẹ̀yin, ẹ sáà mọ̀ bá mi drop ẹ̀ sí comment section. Kí ni opinion tiyín? Kí ni opinion tiyín? Because èmi o, nípa opinion tèmi ni pé Ọ̀yọ́, a kú oríire o. Ah, ah, oríire ńlá ni o, oríire ńlá ni o, because this is going to be the best thing ever Ọ̀yọ́ State has we ever experience. Ẹ ti understand? As in, ẹ bá mi drop opinion tiyín. Kí ni tẹ́ ẹ rò pẹ̀lú kínní? Ṣé ẹ rò pé bí Oríyọmí ṣe jáde ní time yìí, ṣé kò ti pẹ́ jù? As in, mo mọ̀ pé bàbá mi ò wọlé. Èmi mọ̀ ni wípé Oríyọmí ò lè jáde kó má wọlé. Ta ló fẹ́ kàn? Because ẹ̀rù ti ń ba àwọn politicians yẹn sílẹ̀, ẹ̀rù ti ń ba àwọn ọ̀jẹ̀lú, ẹ̀rù ti ń ba àwọn ọ̀jẹ̀lú lẹ̀. Ìdí nìyẹn tó ṣe ń sáré lọ, tó ń sáré lọ, tó ń sáré lọ, tó ń sáré lọ sókè sókòdò. Àìmọye mọye àwọn bloggers tó ti ń sanwó fún pé ya, ẹ lọ tarnish image ẹ, ẹ lọ sọ pé kò mọ̀ ọ́n ṣe dáadáa, ẹ lọ sọ pé kò mọ̀ ọ́n ṣe dáadáa. Inú politics ló wà. Ṣùgbọ́n this time around, èmi rí kíní as best opportunity tí Ọ̀yọ́ ní láti jẹ́ kí Ọ̀yọ́ wà òkè, láti jẹ́ kí Ọ̀yọ́ wà redeem padà. Kò sí dandan dandan àwọn olórí burúkú nìkan ni kó máa rule. Ẹ jẹ́ káwọn tó wà òkè, àwọn tó tẹ́ rí pé àwọn eléyìí ní reputation, ẹ jẹ́ kán máa dúró bẹ̀. Àwọn gangan la nílò bẹ̀ yẹn lórí àwọn city wa. Ẹ ńgbà tá a bá sọ pé à eléyìí à torí pé ó ní good reputation, à tó bá lọ síbẹ̀ yẹn yóò stay ilẹ̀. Ìgbà wo wá la wá fẹ́? Ìgbà wo nílùú ìfẹ́ dáa? Ìgbà wo nílùú ìfẹ́ dáa? Ẹ jẹ́ kí n advice gbogbo wa pátá ni o. Just make sure that you have your own voters card. In fact, oh, it must. Just make sure that you have your own voters card ní dání against this 2027. Wọ́n ti register rẹ̀ káàkiri. Make sure you have your own voters card to decide the future of your children, because ọjọ́ ọ̀la àwọn ọmọ yín ó wà lọ́wọ́ yín báyìí. Tó bá wá wù yín, ẹ ṣe rádaràda. Ẹ jẹ́ kẹ́nìkan ó fi 2,000 kó fi ba ọjọ́ ọ̀la àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Irọ́ tiẹ̀ ni. Ọ̀yọ́ ti wáìsì gbogbo ìwé yẹn lọ. 2,000 bó ẹ wo gbogbo Ọ̀yọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ 2,000 bó ẹ ní kò tiẹ̀ sí àfi. No, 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 21st century. Ẹ má bínú fọ́rọ̀ tí mo sọ yẹn. Jọ, ẹ jọ, ẹ má bínú, ẹ má bínú. Mo rò pé ayé ìgbà tó máa ń gba 2,000, tó máa ń gba voters card àwọn èèyàn lẹ̀. Ẹ mọ̀, mo ti wá rántí pé ah, no, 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 Ọ̀yọ́ ti wà civilized ju gbogbo yẹn lọ. Everybody ti gbọ́n báyìí. So àtọ̀yọ́ àti Ìbàdàn àti gbogbo gbogbo ìlú yẹn pátá, everybody ti gbọ́n, everybody ti mọ bó ṣe ń lọ. So ẹ má bínú, ẹ dákun, ẹ má bínú. But ẹ jáde, ẹ make sure kẹ́ ní voters card yín lọ́wọ́, because ọ̀pọ̀lọpọ̀ ló ń wò, kò sí stress ń bẹ́ẹ̀ mọ́. Kí ni opinion tiyín pẹ̀lú bí Oríyọmí ṣe jáde? Kí ni opinion tiyín? Because campaign ti ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní báyìí, ó sì máa lọ káàkiri the whole state. And tẹ́ bá rí i pé iṣẹ́ dáadáa tí bàbá yìí ti ń ṣe, ẹ má jẹ́ ó dúró. Ẹ rí ní 2027, wọ́n á dán bẹ́bẹ́ wò. As in, Ọ̀yọ́ change débi pé ha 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 ha, Ọ̀yọ́, Ọ̀yọ́, Ọ̀yọ́ máa ti ṣoríire. Ọ̀yọ́ ti ṣoríire. Ẹ wẹ́ bá mi share fídíò yìí dáadáa, ojú òní tí wọ́n gbàgbé ká ẹ bá mi subscribe sí YouTube yìí o. Ẹ dákun o, ẹ jọ̀ọ́, ẹ ṣé,